Alhaji Wasiu Ayinde, wọ́n máa máa wò mí báyìí. Wọ́n sọ wípé ká má bà PMAN ṣe mọ́ngbà yẹn, pé ká tún ilé wa ṣe. Àwọn ò pé kinní kan, but ńgbà tẹ́rù máa bà mí, tẹ́rù olórin fi ń bà mí ni pé ọ̀sẹ̀ kejì tí Alhaji Wasiu Ayinde sọ fún wa bẹ́ẹ̀ látún rí Alhaji Wasiu Ayinde àtàwọn PMAN l'Àbújá. Orúkọ mi ni Ṣínà Owólabí. Tẹ́lẹ̀ nínú iṣẹ́ orin Fuji, orúkọ mi jẹ́ King Owólabí Ṣínà Àkànmú, tí gbogbo èèyàn ń pè ní Kosawan. Ṣùgbọ́n nínú iṣẹ́ Olúwa lẹ́ni, gbogbo ohun tí gbogbo àgbáyé mọ̀ mí sí ni Ọ̀túnba Jésù. Ọmọ ìlú Mọdákẹ́kẹ́ ni mí ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà náà, kí wọ́n tó pín Ọ̀yọ́ sí méjì ní 1991. So ìpínlẹ̀ Ọ̀ṣun ni a bí mi sí. Mo lọ sí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní ìlú Mọdákẹ́kẹ́. Mo lọ sí Baptist Day Primary School. Láti bẹ̀ mo tún lọ sí CAC Primary School. Ibẹ̀ ni mo ti parí primary school ní ìgbà yẹn tí mo kàwé mẹ́fà. Mo wá lọ sí Ife Anglican Grammar School. Ibẹ̀ yẹn náà ni mo wà láwọn àkókò ìgbà yẹn. Ọlọ́run, mo máa ń kọrin nínú ilé ìjọsìn gẹ́gẹ́ bí akọrin inú ìjọ. So Ọlọ́run, ibẹ̀ ni mo ti ń discover pé mo lè kéwì. So mo ń kéwì ní school nígbà náà. Tá a bá fẹ́ ṣe bí inter sport, wọ́n á fún àwọn olùkọ́ wá fún mi láyè, máa kéwì. So láti ibẹ̀ mo tún discover pé mo lè ṣe drama náà. A tún gbé drama kalẹ̀, à ń ṣe láyé ìgbà yẹn, láyé drama ti ìgbà yẹn, tá a máa máa ru ẹrù káàkiri láti school kan lọ sí school kan, máa já tíkẹ́ẹ̀tì ₦20, whatever ṣá. So ìyẹn ni mo tún ṣe. Ibẹ̀ náà ni mo gbà dé ọ̀dọ̀ ọ̀gá mi kan tí à ń pè ní Captain Kelly, kí Ọlọ́run kò forí jì wọ́n. Olórin jùjú ni wọ́n, torí mo nífẹ̀ẹ́ orin jùjú gan-an, mo nífẹ̀ẹ́ orin jùjú. Ohun tó dẹ̀ jẹ́ kí n nífẹ̀ẹ́ orin jùjú ni pé ọ̀gá wa, kọ́lọ́run fún wọn ní ẹ̀mí gígùn, King Sunny Adé, mo máa like wọn gan o. So àwọn jẹ́ kí n nífẹ̀ẹ́ orin jùjú. So jùjú náà ni mo fẹ́ ṣe tí mo fi tẹ̀lé ní jùjú fúngbà díẹ̀. Mo tẹ̀lé wọn, máa gbérin, ìgbà míì máa lu ṣẹ̀kẹ̀rẹ̀. À ń lọ láti ìlú kan sí ìlú kan ní early 70s. So ìgbà tó tó àkókò kan, mo ṣetán, mo fẹ́ dá dúró gẹ́gẹ́ bí pé kí n dá iṣẹ́ orin jùjú sílẹ̀. Ṣùgbọ́n nígbà yẹn, ìgbà tá a débi tán ti ń ta, at least oníjùjú máa ní gìtá mẹ́ta: leading, treble and bass. So ìgbà tá a máa dé ọ̀dọ̀ Roberta nìbàdàn gbà nìyẹn, tá a fẹ́ ra gìtá, a bá gìtá kan ní 1,200, ìkan 1,300, ìkan 1,500. So gbogbo owó tá a kó débẹ̀ ìjọ náà kò ju bí ₦800 lọ. Wọ́n dẹ̀ lè ta fún wa láwìn. So aláti kú òun bẹ̀. Ìgbà tá a wá délé, àwọn ọ̀rẹ́ mi tàjọ máa ń ṣe tíátà kiri wá ní pé ó lè kọrin fújì náà. Wọ́n á ní, "Orin fújì, orin fújì kẹ̀? Christian ni mí, báwo ṣe fẹ́ kọrin fújì náà?" Wá ní pé ẹ àwọn mọ̀ pé lẹ́bùn tó bá blend wá kọ́. Bá a ṣe bẹ̀rẹ̀ practice nínú iléèwé kan tá a pè ní Salvation Army nìyẹn. A bá bẹ̀rẹ̀ wórówóró wórówóró, akọrin, à ń kórin iṣẹ́ jọ. Kò sí pé nígbà yẹn, kò sí pé ní ìlú tèmi ti wá, kò sí pé wọ́n ń fi irinṣẹ́ rent. So àwa la máa ra irinṣẹ́, àwa la máa máa ra látòrí àwùjá, ká máa ra speaker lẹ́yọ kọ̀ọ̀kan, ẹyọ kọ̀ọ̀kan. Ọlọ́run fi ràn wá lọ́wọ́ because ìyẹn mú kí n ní irinṣẹ́ gan. So bí mo ṣe bẹ̀rẹ̀ fújì nìyẹn o. Ohun tó kàn yà àwọn èèyàn lẹ́nu ni pé báwo ni Christian ṣe fẹ́ kọ fújì? So a bẹ̀rẹ̀, àwọn èèyàn tẹ́wọ́ gbà wá, àwọn ọ̀rẹ́ wa wọ́n bẹ̀rẹ̀ sí ní máa pè wá from one place to other and play lóòótọ́, ṣe jump káàkiri káàkiri káàkiri. Kò kan tiẹ̀ sí olórin fújì kankan nílùú wa. Kò sí olórin fújì ní Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́. Kò sí ẹnìkan tá a lè wí pé orin fújì ló ń kọ. So Ẹnìkan tó bẹ̀rẹ̀ ńgbà náà, à ń pè wọ́n ní bí ẹ̀gbọ́n ló jẹ́ fún mi, à ń pè ní Yẹ̀kínní Àkànbí Bazooka. Àwọn bẹ̀rẹ̀, wọ́n kọ Barrister. So bí ń pè mí lẹ́ńjìn gbà yẹn, máa fún wọn lẹ́ńjìn tó bá ń ṣe kinní kan. But gbà kò pẹ́, èmi dá band tèmi sílẹ̀. Then whatever that you are doing with little education will quite different to those people that were illiterate. I'm very sorry to say that. So when we started, àwọn èèyàn wá rò pé mi ló kọ́ bẹ̀rẹ̀ fújì nílùú wa. Rárá, èmi kọ́. Ṣùgbọ́n bá a ṣe bẹ̀rẹ̀ yẹn, àwọn onífújì náà wá ń dìde, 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 dìde. So bí n ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Lẹ́nu ìgbà tí mo lò ní agboolé fújì, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ló dìde lẹ́yìn mi. Kí n má gbàgbé, so láàrin ìgbà yẹn náà, òyìnbó kan wà tá à ń pè ní Beacon. Ó ní hotel nílùú wa, organize, that was 1985 precisely. Ó organize a competition láàrin àwa oní fújì pé àti Ifẹ̀ àti Mọ̀dákẹ́kẹ́ under Ọ̀rànmíyàn local government then. So a ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, èmi ni mo gba ipò kìíní gbà yẹn. So ibẹ̀ yẹn ni ògo yẹn ti ń dìde. But because láti ìlú òkè, láti Mọ̀dákẹ́kẹ́, 1986 ni mo ti wá ń ṣeré lẹ́kọ̀ọ́. So eléyìí fi hàn wípé Ọlọ́run ó farahàn nínú iṣẹ́ yẹn. So gbogbo àwọn tó ń pè à Christian ní báwọn Christian ó ṣe máa kọrin kinní kan. So Ọlọ́run, mo máa ń tí mo bá tí èmi náà wá máa ní rabana ata iná fi dunya asana tàwa fi láì ráàtì yá. Àwọn èèyàn á rò wípé bóyá ọmọ aláàjì kan ni mí, mo káwọn ẹ̀kọ́ yẹn ni. So tó a bá rò ní fújì míì tó tún dìde ní Christian, ẹ̀yìn mi náà ti dìde. Àwọn èèyàn pọ̀ tí mo bá níwájú o. Àwọn èèyàn pọ̀, àwọn èèyàn pọ̀: Alhaji Barrister, Alhaji Kollington, Alhaji Monsuru Akande, èmi wọ́n kàn tí ẹjọ́ play papọ̀. Alhaji Fancy, a máa ń gbọ́ wọn. Dẹ̀ńṣẹ̀ mọ̀ ìgbà kan, ìjà tó tún wà láàrin Alhaji Kollington àti Alhaji Barrister, àwọn kan gọ sẹ́yìn Alhaji Barrister, àwọn kan gọ sẹ́yìn Alhaji Kollington. Ìyẹn jẹ́ kí àwa náà máa gbọ́. Then lọ́yọ̀ State, àwọn Wàsíù Àyìnlá, Rasule Adigun, Alhaji Sawaba, Rasheed Ayinde. Nǹkan tẹ́mi máa ń pè ní ṣàwáwù nínú olórin tí mo lè pè láwọn tán tí mo lè pè ní ṣàwáwù mi, because ìtàn tó ń oníkálukú ń palẹ̀ nìyẹn, ìtàn ìgbéraga. Mo rí ìgbéraga nínú àwọn, even ọmọ tí ò tó 10 years alóhùn ọmọ 90 years. So nǹkan tẹ́mi rí ní ṣàwáwù táwọn ẹni tí ò bá ti ṣe record àwo ilé yìí, ẹ mọ nǹkan tá à ń pè ní àwo, ẹni tí ò bá ti ṣe, tó bá jẹ́ wípé orí cassette ló ti bẹ̀rẹ̀, kì í ṣe ṣàwáwù mi nínú iṣẹ́ fújì. Record àkọ́kọ́ mi jáde ní mo wọ studio Olúmọ Record ní Ìjú bíbá ìgbà náà. Mo ṣe ní 1988, ó jáde ní 1989, May 20 something ó jáde. So Ọmọ Ọ̀dọ̀fin Records nìbàdàn, àwọn náà promote mi gbà yẹn. Lẹ́yìn yẹn làwa bẹ̀rẹ̀ cassette ṣíṣe. Ìtàn tó gùn nìyẹn. Ṣé ẹ mọ̀ wípé Bíbélì ní wòlíì òkè níyì nílùú rẹ̀? Now, bí òkìkí mi ṣe kàn tó yẹn, bẹ́ẹ̀ ni ogun ṣe ń tẹ̀lé mi tó. Ní 1990, mo ṣeré tán ní hòtẹ́ẹ̀ kan, à ń pe hòtẹ́ẹ̀ yẹn ní Royal Hotel. Ọ̀rẹ́ mi kan ló ní hòtẹ́ẹ̀ yẹn, ọmọọba Adéwọyìn, òun ló ní hòtẹ́ẹ̀ yẹn. So a ṣeré tán bẹ́ẹ̀, jọ́ karùn-ún tá a ti ṣeré tán bẹ́ẹ̀ làwọn olè wá fọ́ Àdúgbò kan níbẹ̀. Eléyìí mú kí àwọn ọ̀tá iṣẹ́ ti wà tó ti ń wá ìṣubú wa tẹ́lẹ̀ kan sọ wípé àwa la máa mọ àwọn olè yẹn, olóòtẹ́là tó lórin ló máa mọ̀. Wọ́n lò 3 months 21 days ní Ìyágànkù àti Agodi lórí ọ̀rọ̀ tí mi ò mọwọ́ tí mi mẹsẹ̀. Gbogbo nǹkan eré mo eré ọdún tá a ṣe bí eré 13 tá a ti pín owó rẹ̀, gbogbo ẹ̀ ló lọ sí àwọn nǹkan mi. Ó lè tún mo wà lágòdì, ó lè tún wọlé mi, wọ́n tún jálé mi. So but àṣírí irọ́ kì í pẹ́ tú. Wọ́n ń pe bàbá kan ní omi, ẹ má jẹ́ kí n dárúkọ ẹ̀ torí orí atẹ́gùn. Now, bàbá kan wà, ó ní olórí àwọn National Union nígbà yẹn. Òun ló mú mi mọ bàbá Alhaji Tokyo nìbàdàn. So ìgbà tí mo fẹ́ ṣe record àkọ́kọ́, mú láti kí Alhaji Tokyo, torí Alhaji Tokyo máa ń pè mí ṣeré, so wọ́n dẹ̀ máa ń tì mí lẹ́yìn gan. Mo wá kì í bẹ́ẹ̀ ìjà Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ kò jẹ́ kí n lè kí National Union yẹn nínú record mi, torí tí mo bá ti kí nínú record mi ní rí lédè sí. So ìyẹn ló wá mú kó ń wá òun bí èèyàn ò bá pààyàn ní ayé ìgbà yẹn, tí bàbá yẹn bá ní ẹni yẹn ló pààyàn ní ọmọ níjọba máa mú o. Téèyàn bá sì pààyàn, tí bàbá yẹn bá ní ẹni yẹn ò pààyàn, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ o. Ṣùgbọ́n òun ló mú kán, òun ló sọ fún ọlọ́pàá pé kán arrest mi, tí mo fi dèrò Ìyágànkú. Fún Ìyágànkú, mo lóṣù kan bẹ́ẹ̀, mo lóṣù 2 lágòdì àti ọjọ́ 21. Now, gbogbo nǹkan ló fẹ́ tán tán, ògùn gan fẹ́ sọnù, but òun náà lọ́lọ́run tún lò ó, òun náà ló tún wá sí ṣe statement wípé mo gbéraga sóun ni, pé mi kí o nínú record, mo wá lọ kí ẹni tí pé mi kì í ṣólè, ṣùgbọ́n ìgbéraga ló ń pa, wọ́n fi mí sílẹ̀. Ó dẹ̀ kọ statement. Statement yẹn, Ọlọ́run lo statement yẹn láti yọ mí nínú case yẹn, ṣùgbọ́n nǹkan bàjẹ́ gan. So that was 1990. Mo lọ ṣeré ní Sokoto, mo padà dé ní ohun Ọlọ́run tí ń fọ̀ díẹ̀díẹ̀ sí mi pé kí n kúrò nílùú wa. Bí ẹmọ olórin, bí àwọn àáfàá, bí babaláwo, bí àwọn wòlíì, a lè ṣe ká má gba ọ̀dọ̀ wọn kọjá. So wọ́n sọ pé tí n bá kúrò nílùú wa o, nǹkan tí wọ́n tó fún mi ní date, tí mi bá kúrò, nǹkan tí ó ṣẹlẹ̀ sí mi tó máa ṣẹlẹ̀ sí mi máa jù bẹ́ẹ̀ yẹn lọ. So I left Modakeke in the year 1993. Mo dé sí Ìṣẹ́rí Ọlọ́fin ní ẹ̀gbẹ́ Ìdìmú. So bí n pé mo dẹ̀ kó irinṣẹ́ wá, mo lóore ọ̀fẹ́ láti lọ sí every gbogbo àwọn hotel tó wà lérí àyẹn, wọ ọjọ́ wọ gbogbo ẹ̀ ni mo ti ń ṣeré. Ìgbà tó di 95, mo wá sí Agége. So ìgbà tí mo dá Agége, kí àwọn onífújì tán dẹ̀ ti ń rí mi tá àtijọ́ ń ra tẹ́lẹ̀, bíi Alhaji Fancy, Alhaji Kenyen, Agbada Owó, bàbá wa Love Azeez, Baby Barrister, ọ̀rẹ́ mi kan, Rockinson, wọ́n pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Alhaji Daniya. So gbogbo wọn, wọ́n sáré fà mí pé àwọn ń ṣẹgbẹ́ ń bí báyìí, that is Agége Youth. Kí ni mo wọ bẹ̀, àdẹ̀jọ́ ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́. So 93 ni mo wọ Èkó precisely. Ṣe rí ẹgbẹ́ tèmi bá, because PMAN, èmi ni mo mú PMAN wá sí ìpínlẹ̀ Ọ̀ṣun kémi tó máa bọ̀. So mo ti jẹ́ olórí nínú mo ti jẹ́ leaders lára àwọn leaders ní inú PMAN ní ìpínlẹ̀ Ọ̀ṣun. So mo mọ nǹkan tẹ́gbẹ́ olórin jẹ́. So ìgbà tí mo dé, èmi ni mo ń béèrè wípé ẹgbẹ́ wo náà ń ṣe ń bí, ẹgbẹ́ wo náà ń ṣe ń bí? Wọ́n ní ìgbà tí mo dá Gègé, mo rí i pé oníjùjú ò pọ̀, àwọn onífújì ló pọ̀. So wọ́n ní Agége Youth, bóyá Alhaji Yaya Daniya, whatever, bóyá àwọn lálága nígbà tí mo débẹ̀. So ṣùgbọ́n along the line, àwọn Alhaji Fancy, gbogbo wọn, wọ́n carry wa along, àṣàjọ ń ṣe. But one time, Alhaji Wasiu Ayinde, wọ́n wá lọ dìbò, bóyá Jos or Calabar or Makurdi or whatever, wọ́n máa ń dìbò PMAN. So ìgbà tó lọ dìbò PMAN yẹn, Alhaji wa wọ́n rí ipò yẹn, ipò yẹn já mọ́ wọn lọ́wọ́. So wọ́n wá padà wá pé mo gbàgbọ́ pé wọ́n fẹ́ fi ẹgbẹ́ oní, wọ́n believe pé ẹgbẹ́ onífújì, pé onífújì pọ̀, so wọ́n fẹ́ fi fọ́ PMAN gbà yẹn, wọ́n fẹ́ fi fọ́ PMAN wípé tá a bá carve out, a máa àwọn Alhaji Fancy, àwọn bàbá yìí, bàbá Love Azeez, gbogbo wọn dẹ̀ ti ń, wọ́n ti ń, àwọn náà wọ́n, àwọn ńgbà tó ń pe Agége ní Agége youth, àwọn ò fẹ́ darapọ̀, wọn ò fẹ́ wà fully active pé àwọn ò ń ṣe youth, àwọn ò ń ṣe youth. Mo ń bóyá ibẹ̀ yẹn ni àwọn yẹn ti ń rò lọ́kàn wọn pé taba instead ńgbà tá a wí pé Performing Musician Association of Nigeria, so taba ní Fuji Musician Association of Nigeria, so à ń pe ọkùnrin kan ní Ìdòwú Akínlẹ́yìn, akọ̀wé, igbákejì akọ̀wé Òkúmọ̀ọ́sẹ̀ nígbà yẹn. So òun ló ràn wọ́n lọ́wọ́, àwọn Alhaji Fancy àti àwọn yẹn tí mo láti mo lè sọ wípé àwọn ni wọ́n ta ìran yẹn fún Alhaji Wasiu Ayinde nígbà tó wá bá wa lágége pẹ̀lú Adéwálé Àyùbá. So àjọ jókòó, Alhaji Fancy dẹ̀, Alhaji Wasiu Ayinde, wọ́n dẹ̀ take care up pé ok, kákúra wájọ, kákúra wájọ. But wọ́n ní wọ́n kàn ti Alhaji Wasiu Ayinde, wọ́n máa máa wò mí báyìí, wọ́n sọ wípé ká má bà PMAN ṣe mọ́ngbà yẹn, pé ká tún ilé wa ṣe, àwọn ò pé kinní kan. But ńgbà tẹ́rù máa bà mí, tẹ́rù olórin fi ń bà mí ni pé ọ̀sẹ̀ kejì tí Alhaji Wasiu Ayinde sọ fún wa bẹ́ẹ̀ látún rí Alhaji Wasiu Ayinde àtàwọn PMAN l'Àbújá nínú congress kan. So táwọn pépà gbé, gbogbo pépà ló gbé. Ẹ tó ní ká má bá àwọn èèyàn ń ṣe mọ́, so ó bomi tútù sọ́kàn wa. But bí mo bá ti fẹ́ back out, Alhaji Fancy wọ́n máa ń àti Baby Barrister, wọ́n máa ń ìwà arákùnrin ará ìlú òkè yìí jẹ́ ká tó ń ṣe àṣà tá a fi kó ẹ afẹ́ kó ìpàdé lọ sílẹ̀. Mo lè sọ pé àkó pàdé lọ sí ilé Alhaji Wasiu Ayinde, Wasiu Ayinde ní Ọkọta. So ibẹ̀ náà láti sọ̀rọ̀ wípé ok, báwo la ṣe lè get láti get gbogbo àwọn pé a ti form Agége, ti form látàgége, àwọn Àlímọ̀ṣọ́, látàlímọ̀ṣọ́, Mùṣín, Ṣómólú, àwọn bóyá Ṣómólú or whatever, àwọn Gani, wọ́n ń pè ọ̀rẹ́ wa kan gan, bóyá Gani compose or whatever ní kínní, wọ́n ṣáà bẹ̀rẹ̀. So bí Alhaji Wasiu ṣe wá ní, mo rántí nílé rẹ̀ ńjọ́, nílé Alhaji Wasiu ńjọ́ yẹn, wọ́n fún wa ní èmi àti Aládé, ìyẹn òun ṣolórin bẹ̀ tó nífẹ̀ẹ́ sí eré fújì gan. So òun ló máa ń ṣe bí akọ̀wé ọ̀ agbódegbà fún àwọn onífújì lágége ńgbà yẹn. Èèyàn ò lè mọ̀ pé kí so àwọn olórin náà dẹ̀ embrace ẹ̀. Alhaji, mo rántí pé Alhaji Wasiu Ayinde fún wa ní ₦5,000. Ó ní ká lọ sí Ọ̀ṣun State, ká lọ sí Kwara State, ó ní ká lọ sí Èkìtì lórí ₦5,000. So èmi àti Alhaji, èmi àti bàbá Aládé yẹn, jọ́ kejì àti gbéra. So eléyìí mú kó rọ̀ mí lọ́rùn bí mo ṣe dé Ìlọrin jọ́ yẹn, torí pé mi ti màdìsá ò wà là. So ilé ẹ̀ la lọ ní sọ́mi ìjọ yẹn, inú àwẹ̀ kan tí ẹ ní. Ó ní nǹkan tí mo bá wà ilé o, ó ní ó tẹ̀lé mi. Àkọ́kọ́ lọ sí ọ̀dọ̀ Alhaji Aládé Owó, ó dàbí nípa Aládé Owó náà máa ń pè wọ́n, àgbà fújì ni wọ́n. Aládé Owó ní a tó bá ṣe ọ̀rọ̀ Alhaji Wasiu lẹ bá wá bí, ẹ mọ́ sọ létí tèmi o. Alhaji Wasiu, ẹ mọ́ sọ̀rọ̀ rẹ̀ létí mi rárá rárá. Àwọn náà máa wò mí báyìí, ẹ má sọ̀rọ̀ rẹ̀ létí mi. Ṣùgbọ́n ń bọ̀ wá jẹ́ wípé ẹ̀yin tẹ́ wá yìí, ìfẹ́ ẹgbẹ́ náà lẹ́ni, bóyá ká tún lọ́dọ̀ Alhaji kan, àlàǹpà Alhaji yẹn ní Isiaka. Ó dàbí nípa àwọn ní chairman fún PMAN ní Kwara State ńgbà yẹn. So a lọ sọ́dọ̀ Alhaji yẹn náà. Alhaji yẹn náà, àwọn náà tún condemn ìjókòó yẹn pé FUMAN àwa ti ń ṣe ẹgbẹ́ olórin bí something like FUMAN náà, pé àwọn ò lè wálé Wàsíù. Mo ní Wọ́n ní tẹ́ ẹ bá wá, àwọn máa fún yín lówó mọ́tò padà. So a fẹ́ launch FUMAN bí báyìí. Wọ́n tún tẹ̀lé mi, wọ́n tún ló ku sàkádánfù àwọn kan àtún àṣàkùrà wa jọ lọ́jọ́ yẹn. Wọ́n ṣe àdúrà, mo launch FUMAN nílọrin jọ yẹn, èmi àti bàbá aládé àtúkù ń bẹ àwa sọ̀sùn State. Ẹni tá a kọ́kọ́ máa rí ni ọ̀rẹ́ mi kan à ń pè ní Fatai Aládé. So yẹn bó ṣe rí mi, kí ló bá wá kíní kan, ó lóun ò gbọ́ rí. Mo ní o ti gbọ́ náà nìyẹn. Báwo la ṣe máa rí Kọ́lédowó, àwọn olórin fújì tọ́jọ́ wà ń bẹ̀ yẹn? Kọ́lédowó náà jáde sí wa, ó lóun kan tí òun kàn tí lóun pé òun ti ń ṣẹgbẹ́ onítíátà, pé òun ráyè NTP, pé kinní kan. Aládé yẹn ṣáà gbìyànjú ńjọ́ yẹn, ó ráwọn èèyàn kan pé ah do nígbà táwa dẹ̀ ti lórúkọ díẹ̀díẹ̀ ń gbà ẹ̀. So adẹ̀ tó ń dárúkọ Alhaji Wasiu, wọ́n dẹ̀ embrace wa. Àkú ń bẹ̀ tówó ti tán, so kówó tá a máa fi sùn lóòótọ́ kì í dẹ̀ sáyé ATM báyìí. So mo ń láti wọ taxi láàrin ìlú yẹn. Mo lọ bá àwọn fans mi tí mo ti níbẹ̀, wọ́n fún wa lówó. Á tún padà ṣèkó pé a fẹ́ lu Èkìtì. So wọ́n wá ní pé àní lè lu Èkìtì, owó kò sówó. Wọ́n fún wa lówó, àsùn lóòótẹ́. Ẹnìkan ló sanwó hòtẹ́ẹ̀lì mi àti Babaládé ní Mayflower àjọ yẹn lóṣogbo. So àkó ń bẹ̀, àpadà wá sí Èkó. Àdẹ̀wà fẹ́gbẹ́ lábọ̀ tó ra máa ń ṣèpàdé kan nílé Wàsíù lọ́kọ́ta ní ẹ̀ẹ̀kan lóṣù. So bá a ṣe ń ṣe lọ nìyẹn. Ẹgbẹ́ yìí wá ràn òun, Ọlọ́run ṣe, àwọn Kwara kóra wọn wá, àwọn Ọ̀yọ́ State a need láti lọ tó ráwọn kan tiẹ̀ ìpàdé tí wọ́n stand, wọ́n láwọn Alhaji Fancy ti wá bá wọn, wọ́n ti ṣe. So ẹgbẹ́ wọn stand, àwọn Ondo náà join, àwọn Èkìtì join. So bí to extend wípé kátó wí kátó fọ̀, ó ti ń lọ sí Amẹ́ríkà, àwọn tó wà lamẹ́ríkà ti ń join. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bí àṣeṣe ti FUMAN nìyẹn. Ṣùgbọ́n pé tẹ́nìkan bá sọ wípé òun pàtó lòun dá FUMAN sílẹ̀, mi ní fẹ́ gbà, mi ní fẹ́ gbà. Àkójọpọ̀ àwọn tá a bá níbẹ̀ tá a láwọn ò lè ṣe Fuji Youth, àwọn náà kọ́gbọ́n yẹn papọ̀ pẹ̀lú Ìdòwú Akínlẹ́yìn. Láàrin ìgbà táwa dá FUMAN sílẹ̀ yẹn la Akínlẹ́yìn tó wá pe àwọn alápàlà náà tó pẹ̀ wọ́n yẹn nínú náà ní Apman, bàbá kan tó máa ń kọrin ọmọ Àwórì báyìí, mo ti gbàgbé orúkọ wọn, Òṣèní Èjì rẹ̀ ẹ̀hẹ́n, láyé Òṣèní Èjì rẹ̀. Wọ́n tó Ìdòwú yẹn tó lọ́gbọ́n tó kó wọn jọ, àwọn yẹn náà tó jẹ́ Apman. Apman yẹn tó tún dálẹ̀ báyìí ló tún dá Isman sílẹ̀, Islamic Musician Association of Nigeria. So bó ṣe lọ bó ṣe lọ nìyẹn. Ṣùgbọ́n thank God for today, FUMAN ṣe stand títí dé ní pé nìkan ló dá sílẹ̀, nìkan ló dá sílẹ̀. Olórin kan ní ìrọ̀rùn la bá nígbà tá a dáyé, ìrọ̀rùn la bá nígbà tá a dáyé, má jẹ́ àṣà ayé bá ò ṣe báyé. Tẹ́ bá rí gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ lágboolé fújì lẹ́ni, èmi ò jù ọ́, ìwọ ò jù mí, oníkálukú ló fẹ́ flex muscle. Èmi bẹ̀rẹ̀ ní Ṣógúnlẹ̀, ìwọ bẹ̀rẹ̀ ní Ìkẹjà, ìwọ bẹ̀rẹ̀ ní Dọ̀pẹ̀mú, kí la fẹ́ jẹ pẹ̀lú yẹn? Àní ohun tó ní kálukú bá ń ṣe kọ́ lọ́hún ṣáàmì sí. So nǹkan tí mo lè sọ pẹ̀lú FUMAN nìyẹn. Kò rújú náà, ìtàn tí ò sọnù ni. Ṣe rí, tá a bá ti gbà fúnra wa, àní sún. Àìgbà fúnra wa ló lè mú wa. Alhaji Wasiu níjúgbà tálájì Barrister Àyìndé wà láyé, wọ́n ní Alhaji Barrister, Alhaji Kollington, Alhaji Wasiu. Ìdádọ́sí mi wípé Alhaji Wasiu kọrin, ó ti dé sí gbogbo àwọn Fancy Ayé Àlàmú, àwọn agbádá owó, àwọn aládé owó nílọrin, àwọn Love Azeez kò míì. Ṣùgbọ́n torí wípé ọmọ olórin gospel kan ní ó gbógo fọ́ọ̀lẹ̀ mi, Ọlọ́run gbógo fún ọ̀lẹ̀ Alhaji Wasiu. So Àwọn tán sì jẹ́ Fuji leaders náà, kì í ṣe pé wọ́n bá wọn compete, wọ́n gbà fún wọn wípé number three ni wọ́n. So ọ̀rọ̀ Fuman ọ̀tọ̀, ọ̀rọ̀ Fuman ọ̀tọ̀. Alhaji Wasiu ò fìgbà kankan jẹ́ president Fuman rí. A fi wọ́n sílẹ̀ gẹ́gẹ́ bí patron, bíi pé kan jẹ́ patron ni. So wọ́n fìgbà kankan dù àwọn tá à ń fi sí gan, àwọn tí kì í ṣe pé wọ́n fi gbogbo ara ti lórúkọ jù. Ẹni tó jẹ́ first president wa, Alhaji Waheed Akàngbé. Lẹ́yìn ẹ̀, Saka Ọ̀rọ̀bọ̀. Lẹ́yìn Alhaji Waheed Akàngbé, Saka Ọ̀rọ̀bọ̀. Do gbogbo ìgbà tí Saka Ọ̀rọ̀bọ̀, èmi ti gbọ́ ìpè, mo ti kúrò nínú iṣẹ́ fújì. Ṣùgbọ́n let me shift in something. So a pè ẹgbẹ́ kan, a pè adá ẹgbẹ́ kan sílẹ̀ ńgbà yẹn. Àwa, àwọn Alhaji Fancy Seri, Mukaila Adisa, Baby Barrister, Shadow, àpọ̀ bẹ́ẹ̀ yẹn. Ọ̀rẹ́ wa kan à ń pè ní Kabaka, Isiaka Kabaka, òun náà kọ́ lọ́n foríjì, òun ti Baby Barrister náà ti lọ. So àwọn yẹn la kóra wájọ tá à ń pè ní Joint Action Committee of Musicians. So à ń ṣiṣẹ́ yẹn láti rí wípé ibi tó bá fẹ́ tí Fuman bá ti fẹ́ lulẹ̀, àwa la yà máa pàṣẹ. So gbogbo ibi tá a bá ti rí wípé ẹ bóyá olórin kan fẹ́ máa búra wọn nígbà yẹn, àwa la máa tètè gbáwájú gbẹ̀yìn kí wàhálà máa ṣẹlẹ̀. Ìyẹn làwọn oníjùjú wá rí náà ní, "Ah, ẹ̀yin Joint Action kìíní ṣe awo lẹ́ ń ṣe ni àbí ẹ ṣe lágbára tó báyìí?" Làwọn náà bá tún wá pé Alhaji Fancy pé àwọn fẹ́ darapọ̀ mọ́ wa. So ìgbà táwa jọ parapọ̀ làwa sọ di Forum of Elite Musicians, VEM. So VEM yẹn, táwa ní VEM anywhere àtàwọn èèyàn bá wà ń bẹ́ẹ̀, bí ẹni wípé fi àsọ̀rọ̀ ẹ̀yẹ fraternity, àwọn kéde kan franta yẹn ni. So àwọn èèyàn mọ̀ wá ń gbà yẹn. So àwa lọ ṣèpàdé kan ní Ọ̀jọ́, a lọ ṣèpàdé kan ní Ọ̀jọ́. So ìpàdé tá a ṣe yẹn, a wà nínú ìpàdé yẹn, a fẹ́ lọ pàdé yẹn lọ́la. Olúwa ti wá fi ìran kan hàn èmi mọ́jú pé mo rí ọ̀pọ̀lọpọ̀ àgùntàn tó ń lọ wì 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 báyìí. Mo kàn rí ìkòkò kan láàrin wọn tó dìde wùyà, ó kàn scatter gbogbo àwọn àgùntàn yẹn. Àwọn àgùntàn yẹn àtewúrẹ́, gbogbo wọn ń sá kíjokíjo. Mo dẹ̀ sọ ní meeting yẹn ń jọ yẹn pé nǹkan báyìí ni mo rí o, nǹkan báyìí ni mo rí o, pé ká gbàdúrà dáadáa o, kẹgbẹ́ yìí máa fọ́ o. So mi rò pa ṣèpàdé mi lè mọ́, mi rò pa ṣèpàdé mi lè, ẹgbẹ́ yẹn fọ́ nítorí ìwà ìkíyèsára àwọn olórin. Ẹgbẹ́ yẹn fọ́ nígbà yẹn. So àdẹ̀mbá Fuman wa lọ bẹ́ẹ̀ mi ṣe wà, mí du oyè kankan ní Fuman rí, but gbogbo Agége gbé mi kalẹ̀ láti lọ ṣe second vice chairman ní state level ní PMAN ní Ìkẹjà lọ́ndà King Sunny Adé nígbà yẹn. Alhaji Fancy Ayálàmú, àwọn ń ṣe treasurer ní national, èmi wà ní vice chairman ní PMAN lọ́ndà ọ̀gá wa kan, oníjùjú ni wọ́n ṣá. So àwọn làjọṣèjọba ń gbà yẹn. Orin fújì tán kan sìn nǹkan ló fi ń bà mí lẹ́rù wípé ṣé fújì máa lọ́la, ṣé fújì lè lọ́la? Because níjó ní bí Alhaji Kollington bá fẹ́ kọrin àkọ́ current affairs, bí Alhaji Barrister bá fẹ́ kọrin àkọ́ current affairs. Ní record tèmi kọ́kọ́ ṣe mí, Owólabí, èmi lolórin àkọ́kọ́ tó kọ́kọ́ sọ̀rọ̀ lórí HIV AIDS nínú record Owólabí. Àrùn kan tí dòde o, AIDS ni wọ́n ń pò orúkọ rẹ̀ o. So tá a kọ́ ń gbà náà, so àwọn èèyàn máa ń fẹ́ gbọ́, wọ́n ti mọ̀ pẹ́nu onífújì ni ó ti gbọ́ current affairs. Ṣùgbọ́n ní ìsìn tó ah oh hey, kí la fẹ́ jẹ́ ń bì yẹn? Kí la fẹ́ gain nínú ho ha ọ̀gá ọmọ lọ báyìí, ọmọ ṣé ó mọ̀ lọ báyìí?
So even ó pọ̀ nínú àwọn records àwọn. Mo máa like orin fújì gan. Àwọn èèyàn sì máa ń gbọ́ nínú mọ́tò mi gbà mí, wọ́n sì máa ń gbọ́. Wọ́n á wá ní, "Ah, pastor ẹ̀ ń play fújì ni." Mo ní lyrics yẹn ni mo, àwọn lyrics yẹn, èmi dẹ̀ tún ti fi lo lyrics yẹn láti fi kọ́, mo ti fi ṣe fújì gospel níbẹ̀. Mo ti kọ́: mi ò bá sọnù pátá tí ò bá ṣe Jésù, ọpẹ́lọpẹ́ Jésù ló mẹ́mí padà wálé o. Ká máa mu sìgá mutí ni mo fi ń ṣàyọ nígbà kan, alápàlà ló fọwọ́ rẹ̀ wá mi rí, ó gbà mí lọ́wọ́ èṣù Mr Sátánì yẹn. Èmi olóògùn, àmọ́ mo ní Bíbélì, Bíbélì lọ̀rọ̀ iye, ìwé mímọ́ fáwọn onígbàgbọ́. So mo tún nínú àwọn orin tí mo kọ, ọ̀rọ̀ mo dá nínú fújì nígbà yẹn, ọ̀rọ̀ mo dá kẹ́kẹ́, ìgbà tí mo dá kẹ́kẹ́ àti Ilé Ifẹ̀ jà, ọ̀rọ̀ mo dá kẹ́kẹ́ pẹ̀lú Ilé Ifẹ̀, ẹrẹ̀bẹ̀ ni wọ́n ń jólé, wọ́n ń sun mọ́tò, wọ́n para wọn lọ bí rẹ́rẹ́, ṣùgbọ́n ká rántí ọmọ Odùduwà kan ní gbogbo wa. Àwa máa ń fi orin ṣèkìlọ̀ nígbà náà. Oníkálukú á ìjàmbá ṣọlẹ̀, onílé tají, onílé tají o, ìjàmbá ṣọlẹ̀ o. So àwọn orin tá nǹkan gbà yẹn gbà gbogbo ètò ṣèwádìí wàhálà ní Nàìjíríà, àwa ti sàsọtẹ́lẹ̀ rẹ̀ nínú àwọn orin wa. Ìgbà tí mo kọ ọ̀rọ̀ lórí Nàìjíríà, ominú ń kọ mí, mo ló yẹ kó tọ́ ká ṣàpérò sí o, kọ́lọ́n forí jìn Dayọ̀ Kújọ́rẹ̀. Alhaji Fancy ń play ní hòtẹ́ẹ̀ kan ní Àgbàdo, nínú hòtẹ́ẹ̀ kan wà mẹ́ngbà yẹn, Ṣẹ̀fíù Àlàó máa ń wá láti lọ láti Abẹ́òkúta wá play ń bẹ̀. Alhaji Fancy náà ń play ń bẹ̀. Mo wá Dayọ̀ Kújọ́rẹ̀ dẹ̀ wá bẹ̀, mo wá kọ ọ̀rọ̀ lórí Nàìjíríà, mo ló yẹ kó tọ́ ká ṣàpérò sí o, oúnjẹ di wíwọ́n, kò ṣe ra lọ́jà, mẹ̀kúnnù ò lówó lọ́wọ́, ebi ń palu o. So torí everybody ló ń ké, wọ́n ń kígbe kò sówó, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àfi ká ké pé bàbá lókè kó bá wa ṣe. Dayọ̀ Kújọ́rẹ̀ kan dì mí mú ní kò sáwọn àwọn máa kọrin yẹn mọ́ o, lọ fi ṣe record ní o. Ìyẹn náà dẹ̀ prompt tí mo dẹ̀ fi ṣe record. So current affairs ò sí nínú orin tó ń kọ́ ń sìn mọ́. Mi dẹ̀ fẹ́ mention olórin kankan ni. Olórin kan sì wà tí mo máa ń gbọ́ orin ẹ̀, tó jẹ́ wípé tó bá sọ̀rọ̀ 10, 8 máa mú ọgbọ́n dání nínú ẹ̀. Ṣùgbọ́n most of orin tó wà ń sìn, kò sí nǹkan kan tí èmi wà gan téèyàn ò lè play kan ọmọdé máa gbọ́. So èmi kàn fẹ́ fàsìkò yúrò àwọn onífújì sí pé kán lọ àwọn Alhaji Barrister gan, wọ́n gbọ́ àwọn, wọ́n gbọ́, wọ́n jẹ àwọn ẹ̀sàkà, wọ́n fẹ́ jẹ wọ́n tán. Àwọn Alhaji Barrister, tẹ́ bá gbọ́ record wọn, tẹ́ ń gbọ́ record Alhaji Barrister, tẹ́ bá lọ gbọ́ àwọn ẹ̀sàká, àwọn Yusuf Ọlátúnjí, àwọn bàbá bàbá yẹn, ẹ rí ọwọ́ wọn nínú gbogbo record Alhaji Barrister táwọn tún rí níwù. Káwọn náà lọ gbá àwọn Barrister náà, kán kọrin, kán kọrin tó lè mú gbà yí padà, ṣe pé ha ho hu hu kò yẹ ò lè mọgbọ́n kan, kò mọgbọ́n kankan wá place. Wàhálà ò ní, mi fẹ́ sọ̀rọ̀ bí wòlíì, wàhálà ó máa, wàhálà ò ní, wàhálà ò lè tán lágbolé fújì, kò possible. Wàhálà ò ní tán lágbolé fújì, torí àwọn tá a bá nídìí ẹ̀ gan, àwọn gan lọ dáadáa. Alhaji Barrister, Alhaji Kollington, àwọn Ìjàpá lákìjàngbà náà, àwọn Alhaji Fancy náà, àwọn níbi tán, àwọn agbádá owó, àwọn náà níbi tí. So oníkálukú wọn, Alhaji Sawaba òun kàn tiẹ̀ òun fèsì Alhaji Barrister tó di ogun kádàkóbọn nígbà náà. Alhaji Wasiu Ayinde ìsìn náà, K1 yìí náà, àwọn náà tó pọ̀ sẹ́yìn Alhaji Sawaba tí wọ́n tún jọ bú Alhaji. Ṣùgbọ́n Alhaji Wasiu, ẹ mọ̀ pé Jẹ̀bú ni wọ́n, very sorry to say that, akílẹ̀ gbogbo Jẹ̀bú, àwọn tètè perfect, wọ́n lọ bá Alhaji Barrister lóṣogbo.
Wọ́n lọ dọ̀bálẹ̀ gbalaja pé bàbá ọmọdé ìmọ̀ orí jẹ kó máa ra lọ́wọ́ wọn yà tètè padà. Ṣùgbọ́n lẹ́ni, ta ló fẹ́ parí ìjà Pasuma àti ti Òṣùpá? Ta ló fẹ́ parí ìjà wọn? Àwọn bàbá tó yẹ kán parí ẹ̀ gan, wọn gbọ́rọ̀ sí wọn lẹ́nu. Ṣé wọ́n fún wọn ní respect ni? Àwọn believe wípé fame, wọ́n believe pé fame táwọn ní kò lè jẹ́ káwọn listen sáwọn kankan mọ́, because mi rí cause tí ó fi jẹ́ pé àwọn Fuji leaders sínsìn kan má lè pè wọ́n jókòó pé mi tún gbọ́dọ̀ gbọ́ wípé Obesere òbú Pasuma mọ́. Wọn á ní sẹ́yìn náà Balaji Barrister rí ni, ṣé ẹ ti gbàgbé ni? So bá a ṣe bórin Fuji bó ṣe bẹ̀rẹ̀, ìjà náà fi bẹ̀rẹ̀, kò sì lè parí àfi ẹni tí ó bá fẹ́ lórúkọ. Ẹ rí i pé gbogbo ilé agboolé Fuji ti ń tutù bí ọdún 3 4 sẹ́yìn. Ọmọ Ìbàdàn yìí, kí lórúkọ rẹ̀ wá yìí, Táyé Currency, ló tún tọ̀pá bọ́hò lẹ́nujọ́ mẹ́ta yìí, ló bá pa àwọn ìtàn tó ìtọ́jú ẹ̀ tó àti ìtọ́jú ẹ̀ tó ní gbogbo ẹ̀ bá tún dàrú papọ̀. So kò lè ńgbà tó tọ̀pá bọ́hò sí, gbogbo ẹ̀ tó ti ń gbóná gbóná gbóná, bí ó sì mọ̀ gbóná lọ tí Jésù ó fi dé nìyẹn. Ṣáláàjì Kollington lè parí ìjà ni? Ọlọ́ba fún ẹ ṣe kán parí ẹ̀. Bí wọ́n bá ṣe wọ́n parí àlàyé my Sandra pra, wọ́n parí ìjà láàrin Alhaji Kollington àtàlájì Barrister ní òní ní bóyá Bongo Hotel àbí bóná ti parí ẹ̀, tó parí láyè gba Alhaji Sàlàwà, gbogbo ẹ̀ tó parí ẹ̀ lẹ́nìí. Ìgbà tó máa dọ̀sẹ̀ kejì tí Barrister lọ sí studio, ó bú Kollington. Ìgbà tí Kollington náà tó dé studio lọ́sẹ̀ kẹta, ó tún bú. Ìjà onífújì ò kì í parí so far tóníkàlùkù bá ṣáà ti ń fẹ́ kóun wà ní ìyẹn náà ti ra àwọn oní hip hop náà sí, àwọn náà ń sọ̀rọ̀ síra wọn. So àwọn oníjùjú nìkan ni mi mọ̀ bóyá wọ́n ń jà mọ́ torí wọ́n pọ̀. So ṣùgbọ́n bọ́lọ́n bá Balaji Kollington ṣe tán, bá fẹ́ rò wípé bàbá ètò bàbá wa o, ó yẹ kí wọ́n jẹ́ kí, ṣùgbọ́n tán bá ti parí ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ náà ni ó tún. Olúwa ṣeun. Odò kankan kan kò tí ì sí odò tó máa sàn tí ò ní ní orísun. Mo ti sọ fún yín nínú ìgbà tí ìbéèrè ń bọ̀ tẹ́lẹ̀ pé Kristẹni ni mí o. A bí mi sí agboolé Kristẹni, bàbá mi Kristẹni, màmá mi. Orin gan tí mò ń kọ yìí, ìjálá náà máa ń ké ní ìdílé màmá mi. Màmá mi gbọ́n pa ìjálá. Abímbọ́lá ara wàrà ọmọ asunkún péjì, kò síbi tá ìgbé dáná alẹ́ ọbẹ̀ lójú. Tí mo gbọ́ tí mo máa ń ka mọ́ màmá mi lẹ́nu, bóyá nǹka kòkó, bóyá nǹka òbí. So mo bá àtìjálá àtẹ̀wì àti gbogbo ẹ̀, mo bá nílé ni. So wọ́n wá train mi láti church. Láti kékeré ni mo ti ń kọ orin ní church. Mo láti tender age náà ti ń fi mí ṣọ̀gá ẹgbẹ́ akọrin ní church. So owó ni mo wá dédìí jùjú ló tì mí dédìí fújì. So ń bọ̀ Ọlọ́run, Ọlọ́run dẹ̀ ní mí lò. Mo rí ogun gan nídìí fújì fà. Mo ti sọ̀kan bẹ̀ mélòó mélòó l'accident ojoojúmọ́, accident ojoojúmọ́, káyà play tán bí kan kí wọ́n fọ́gò ń bẹ̀ kan fọlọ́pàá wá gbé eléré ńjọ́ kejì. Ṣùgbọ́n nígbà tó ń tó àwọn àkókò kan, sign Olúwa ti kọ́kọ́ sọ fún mi. Mo lọ sí church kan, mo lọ, wọ́n pè mí gẹ́gẹ́ bí guest ní church yẹn nífẹ̀ẹ́ nígbà náà látẹ̀kọ́. Lolúwa sọ fún mi pé mi gbọ́dọ̀ ju year, that was 1997, pé mi gbọ́dọ̀ kọrin fújì kọjá year 2000. Mo á rò pé, ah, so possible ni? Ilé ti kún, ìyàwó lọ́tún, àlè ló sí àwọn kí mo fẹ́ fi bọ́ wọn, kí mo fẹ́ ṣe. So mi dá mi dáhùn. Ṣùgbọ́n nígbà tó di 1992, 1999, bóyá Ọlọ́run ti mọ̀ wípé ọmọ yóò ní gbọ́ràn. God knows how to handle people. It is only if he doesn't want to do. So mo lọ ṣeré kan, mo ṣeré bíi méje kan papọ̀ nífẹ̀ẹ́ Mọ̀mọ́ra Ẹ̀kẹ́ and his environ. Mo ń bọ̀, mo ṣe dóríta kò yí, mo l'accident instantly. Lẹ́ńjìníà mi kú, Brabiodun Ara àwọn olórin mìíràn ni wọ́n, àwọn onírinṣẹ́ lágége, ọ̀dọ̀ ẹni mo máa ń kó irinṣẹ́ sí, ó máa fi irinṣẹ́ rent ṣe. So instantly ló ń kó àwọn ọmọ lẹ́yìn mi, àwa lọ hospital for months. Ṣùgbọ́n èmi tí Ọlọ́run torí ẹ̀ dá wàhálà sílẹ̀ mi, mark kékeré ni mo ní lórí. So ìgbà tí mo yọ nínú kinní ẹ̀, ohun tó wá wá fún mi pé tí mi ò bá dáhùn, Ọlọ́run ló máa mú mi kúrò. Ah. So àwa àti Alhaji Wàsíù Àyìndé, àwa fún man, àwa lọ sọ́dọ̀ Alhaji Ọládọjà ní secretariat nìbàdàn lọ́dún yẹn. Alhaji Wàsíù ló lead wa lọ. So mo wá sọ fún Alhaji Wàsíù wípé Olúwa ní kí n padà sílùú òkè. So wọ́n wá ní pé, ah, báwo la ṣe wá fẹ́ ṣe kinní kan kinní kan, pé well, tó bá ṣe Olúwa ni pé kí n tẹ̀síwájú. So mo ṣe ń gbégbèsè nìyẹn bẹ́ẹ̀ tí lọ́kàn tèmi gbà yẹn, ó wù mí bíi kí n lọ sí Abẹ́òkúta, Ìbàdàn tàbákúrẹ́, kí n fi lọ bẹ̀rẹ̀ iṣẹ́ Olúwa. Ṣùgbọ́n Olúwa ò gbà. Ìgbà tí Olúwa ní kí n lọ sáwọn orí òkè kan, torí mi ní mọ̀ dárúkọ àwọn alájí alájí ni àwọn alájí tàjọ mọ́ gorí òkè kiri, wọ́n pọ̀ nínú alájí òru tàjọ mọ́ gorí òkè bíi tàjọ mọ́ gorí òkè, agorí òkè ju ọ̀bọ lọ, tàjọ mọ́ gbàdúrà, tá gbàdúrà àgbà yíra. So Ọlọ́run ti ń bẹ̀ mí sọ̀rọ̀ ti pẹ́ gan. So ìgbà tí Ọlọ́run wa sọ fún mi pé tí ò bá ti dáhùn, máa gba nǹkan báyìí lọ́wọ́ ẹ̀. Ẹ wò mí sá, ohun tó sì fẹ́ gbà mi fi ń báyọ̀ ṣeré. I have to surrender everything unto him and I started from scratch. Àwọn aṣẹ bu omi palẹ̀, mo fẹ́ máa dọ́gbọ́n sí pé ṣe mo ti gba Jésù lólúwa tó lùgbàlà mi, mo ti surrender, mo ti kó gbogbo ogun dànù, mo ti ṣe pé mo lè máa kọrin náà ó, kí n dẹ̀ máa lọ church. Olúwa ni no, tó bá kàn tiẹ̀ wá kọrin kò ní jẹ́ ìyẹn mọ́, wàá drop everything. Lónìí mi dẹ̀ mú microphone. 9/11 ni mo fi kórin iṣẹ́ wọ ìlú Èkó. Mi dẹ̀ mú microphone ẹyọ kan wọnú iṣẹ́ Olúwa. Mi mú microphone ẹyọ kan wọnú iṣẹ́ Olúwa. Pé èèyàn kọ́kọ́ lo wireless nínú olórin lọ́yọ̀ọ́ State, wọ́n lè ka èèyàn méjì tán fi máa kà mí ní wireless téèyàn fi ń kọrin. Ṣùgbọ́n mi mú kankan wọnú iṣẹ́ Olúwa. Irinṣẹ́ tí mò ń lò ní church mi lénìí, sàn mi tó jẹ́ DJ ló kọ́kọ́ wá bùn mi ní speaker tá à ń lò. So Olúwa wó mi palẹ̀ pátápátá kó tó ṣe máa gbé mi dìde díẹ̀díẹ̀ bọ̀ báyìí. Ọ ẹ máa ṣeun. Ṣe rí, tí ò bá tí pé ò bá dájú, irú wa á ti padà, irú wa á ti ṣe kí ni, á ti padà. Ìpè dájú ni, because nígbà tí mo a pè mí ìpè, ṣe rí problem tá a nílé ni pé ìpè márùn ló wà nínú Bíbélì. À ń pè ìkan ní, à ń pè kan ní apostle, Apostle, prophet, eléyìí là ń pè ní evangelist, eléyìí teacher. Ah, no, eléyìí ni à ń pè ní apostle, eh? Eléyìí là ń pè ní prophet, eléyìí là ń pè ní evangelist, eléyìí ní pastor, eléyìí ní teacher. Ṣé rí márààrún yìí, òun ló ń operate. Ọlọ́run lè dá gbogbo ẹ̀bùn márààrún lu èèyàn, ṣùgbọ́n èyí tá a pè mí fún gangan ni ajíhìnrere, nítorí àwọn nǹkan tí mo ti là kọjá. Kò síbí kan tí mo délé ní báyìí tí mo lọ mínísítà, mo lọ wàásù ní Àjìdò ní sáìdì Badagry. Àwọn ọmọ ọ̀ta wọ́n bẹ́ síta, ẹni wàásù bí ẹni ṣe tí mo kàn fóun fújì lẹ̀ báyìí, gbogbo wọn ṣe kí ni, wọ́n wọlé. Àwọn náà lọ pera wọn pé ẹ́ ìránṣẹ́ ilé Ọlọ́run eléyìí tó ó gbọ́ pẹ́ o. Ní tìrẹ mo ń wàásù lọ́wọ́ lórí pẹpẹ báyìí, àwọn boys pẹ̀lú gbogbo nǹkan tó ń mu, wọ́n ti kóra wọn jọ pọ̀, wọ́n ti ń fàdá alẹ̀ figi alẹ̀. Ìgbà tí mo fi ohun fújì tí mo fi Gbé orin lẹ́sẹ̀, gbogbo wọn ni wọ́n kógi wọn dálẹ̀ ní àjọ jókòó ń bẹ̀ fúnjọ́ 3 ní tájọ ń gbọ́rọ̀ Ọlọ́run pé ṣe rí fújì tí mo ti kọ rí ẹ, ó jẹ́ kọ́pọ̀lọpọ̀ gan tí mi wàásù fún fàyè wọn fún Jésù pé tí Ọlọ́run bá fi gba bọ̀dá yìí, bọ̀dá yìí máa ní owó la bí à tọ́lọ́run bá fi gbà kí làwọn ń dúró de. So ó ràn mí pé mo ti la gbogbo àwọn bí ṣe ẹgbẹ́ òkùnkùn ni náà, ẹgbẹ́ òkùnkùn tìbílẹ̀ ni, ò kì í ṣe bí ìtàn ẹlẹ́yẹ dé kíní kan náà, ẹgbẹ́ òkùnkùn bílẹ̀, oògùn tó bá dẹ̀ ń sọ̀rọ̀ oògùn nǹkan ń pè lóògùn, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àmọ́ díẹ̀ ń pa ẹ̀. Bá a dẹ̀ sọ pé sí àfà àṣewọ̀ kúdù ní Niger State ni bàbá dẹ̀ sọ sí ẹsẹ̀ lẹ́ iṣẹ́ ẹsẹ̀ lẹ́rìí gbogbo Badagry Beach yẹn, kò síbi tí mi ò sùn bí jọ́ 7 rí tèmi nìkan dá sùn létí òkun. So ṣùgbọ́n ètò Ọlọ́run fún mi yìí, ó pè mí sí, ó dẹ̀ dúró tì mí. Ǹjẹ́ mọ̀ pé gbogbo nǹkan tí mi sì ní nínú iṣẹ́ fújì, mi tó mi ò, mi kì í tòróró, mi kì í handkerchief, gbogbo nǹkan tó tí Sátánì gbà lọ́wọ́ mi jò ní Ọlọ́run ti ń dá padà nípa ìdojúkọ pé ah, kò síṣẹ́ tí ò ní dojúkọ. Kódà tí mo tún ti fẹ́ padà wípé ah, ibi tá a ti ń bọ̀ gan fẹ́ da jẹ́lé lọ, ṣùgbọ́n tó lọ́wọ́ wọ̀ mí pé tó bá padà, ikú ni o. À ń lò ẹ̀ lọ́wọ́lọ́wọ́ láti gbọ̀kàn àwọn èèyàn kan lání. So àwọn kan Ọlọ́run ò pè wọ́n, àwọn náà pera wọn. So tó bá wá rí ẹnìkan tó bá ń function nínú ìpè tiẹ̀, wọ́n ó ṣe lára ẹ̀. Gbogbo ìjà fújì tẹ́ ń sọ lẹ́ẹ̀kan náà, ìjà ìlara ni, ìjà ìlara ni. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run dẹ̀ mú wa borí. Ọlọ́run mú wa borí toró ló máa ń jà fún wa. Ok, inú ìjọ CAC ni mo sọ̀kalẹ̀ sí nígbà tí Olúwa pè mí. Mo dẹ̀ wà train ní under Living Faith Bible College. Mo dẹ̀ tún lọ sí àwọn ilé ẹ̀kọ́ ìtúsílẹ̀ tá a máa ń pè ní Deliverance, mo tún lọ bẹ̀ yẹn. Mo dẹ̀ tún lọ sí church planting ní University of Ife. So fún bí èyí course, mo dẹ̀ mo láwọn oríṣiríṣi many credit to my this thing. So ìjọ mi nígbà tó lọ mi, Olúwa ò sọ pé kí n dájọ́ sílẹ̀ tẹ́lẹ̀. So mo ń lọ wàásù káàkiri káàkiri, ṣùgbọ́n Yorùbá kọ́kọ́ pòwe kan pé bọ́kọ̀ bá ròkun rọ̀ṣà, ó gbọ́dọ̀ forí fẹ́lẹ́bùté, èèyàn gbọ́dọ̀ níbì kan tí ó máa dé sí. So bàbá mi nínú Olúwa tí mo dìde lábẹ́ wọn, bíi à ń porúkọ wọn ní wòlíì Elijah Abiola, àwọn náà pè mí jọ́kan wípé Olúwa sọ wípé kí n lọ gbéjọ kalẹ̀. Mo dẹ̀ gbé jọ kalẹ̀ nínú sitting room mi, èmi àti family mi. Àbẹ̀rẹ̀ díẹ̀díẹ̀, àwọn èèyàn darapọ̀ mọ́ wa díẹ̀díẹ̀. Àpè yẹn ní Praise and Prayer Evangelical Ministry, nítorí pé n tá à ń bá bọ̀ pé olórin náà ni wá. So ìgbà táwa fẹ́ register church, orúkọ tá a mú lọ, a gbọ́dọ̀ fún CAC, that is Corporate Affairs Commission, a gbọ́dọ̀ fún wọn lórúkọ mẹ́ta kan, choose kan. So ìgbà tó ń ṣe availability, wọ́n wá mú Freedom City Prayer Ground International. Ìyẹn là ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí, Freedom City Prayer Ground International. So Ọlọ́run dẹ̀ gbé ìjọ kalẹ̀ fún wa lówó díẹ̀díẹ̀, alórí òkè camp, prayer camp ní ìlú Sẹ́kọ̀nà. Ibẹ̀ yẹn la ti wá ń ta fúláàgì káàkiri, la fi ń lọ sáwọn orílẹ̀-èdè tó wà ní environ wa yìí. Ẹ ṣe, mo ìbéèrè yẹn dára. Ṣe rí, ẹ mọ̀ wípé mo sọ lẹ́ẹ̀kan wípé nígbà tí mo wà nínú iṣẹ́ fújì, Ọlọ́run ti rán mi níṣẹ́ sí wọn. Mo lá lọ ṣèpàdé kan lọ́jọ́ t'Olúwa ránṣẹ́ sí wọn, tí ọ̀rọ̀ yẹn tí kò dẹ̀ tí balẹ̀ tó fi ń ṣẹ. So ó ń jẹ́ kí wọ́n máa wò mí bí ẹni wípé Ọlọ́run fẹ́ lọ ọkùnrin yìí lóòótọ́. Àwọn tó kọ́kọ́ embrace pé mi, ẹ sáré pé mò ń dárúkọ Alhaji Fancy Fancy Fancy, ọ̀gá mi ló jẹ́ nínú fújì o, bẹ̀tọ̀ ọ̀rẹ́ mi ni wọ́n. So àwọn tó kọ́kọ́ embrace pé mi nìyẹn, pé Ọlọ́run pé jẹ́ ọmọ Ọlọ́run tí Ọlọ́run ti pè yẹn kúrò láàrin wa. Ọ̀rẹ́ wa kan tó ti ṣaláìsí sìn, Baby Barrister, àwọn náà fi mi ṣeré, gbà pé ìránṣẹ́ Ọlọ́run ni mí. Then Alhaji Adéwálé Àyùbá, wọ́n kàn tiẹ̀ wá ṣeré ní Ìrẹsì lọ́jọ́ kan, Wọ́n ní kó pè mí, bá mi sọ̀rọ̀, kí ló dé, kíní kan kíní kan. But thank God, lẹ́ni àwọn náà ti di evangelist. So ìpèníjà lọ́dọ̀ àwọn aláwo, ṣe rí ẹni tó bá bí sínú àwo, aláwo kì í halẹ̀ mọ́. Àwọn bàbá ti wá, àwọn bàbá bàbá ìyá mi, ọmọ ní jùkùjùkù ọ̀dẹ̀ ráyè, àwọn yẹn, àwọn bàbá yẹn, àwọn tó ń rílé ríta ni. So ẹnìkan tí ó halẹ̀ mọ́ mi tó bá ṣe, ẹ jẹ́ ká fi yẹn lẹ̀. So kò sẹ́ ìhalẹ̀, wọ́n encourage mi ni pé kí n padà. Ah, tó bá dẹ̀ padà o, ìbá dá bóyá kára irinṣẹ́ fún ẹ, bóyá ká bó bá ṣe irinṣẹ́ ni kára irinṣẹ́ kò padà náà. Iṣẹ́ Olúwa, kí ló fẹ́ rí díẹ̀ kíní kan. Wọ́n á jẹ́ kán mọ̀ pé no, kì í ṣe irinṣẹ́ o, Olúwa ló pè mí, ó sì mọ̀ bí ó ṣe bọ́ mi. Ẹ jẹ́ kí n shift nǹkan. À ń pè ọmọbìnrin kan ní Fàlíwèrè pé nílùú wa, ó ti kú báyìí o. Ọjọ́ iléyá gangan gangan ti gba irinṣẹ́ dè mí nílùú wa pé kí n wá play. Every iléyá máa ń play mbẹ́, jọ́ kejì iléyá máa play lọ́dẹ òmu, gbogbo ẹ̀ máa rọ́ gan. So ọjọ́ iléyá yẹn wọ́n ti gba irinṣẹ́ sílẹ̀ dè mí. Ọjọ́ yẹn mo dẹ̀ wà nílùú wa, mi ò dẹ̀ lọ play yẹn. N gbòdìjọ́ kejì ní lady yẹn bá rí wọn ní, ah, owó la fi wọn lọ́ọ̀kọ́ fújì mọ́, ebi ó sì pa ọ́ lóun ti gba sí Olúwa, ebi ó sì pa ségèsè ọ̀la. Ebi dẹ̀ pa mí lóòótọ́, ṣùgbọ́n mo dúpẹ́ wípé mo ti ń yó báyìí. Ìwà àbàjẹ́ ó ti wà kan. Ṣínà Peter ní kan tó bí wa, kan tó bí bàbá wa ní ọ̀dà rẹ̀ ti dáyé, a ò dẹ̀ rí solution sí i. Kan tó bí wa, ká tó wọnú ṣe ńgbà Jésù wà láyé, bá Jésù náà wà. Àwọn ọmọ Sceva nínú ìṣe àwọn àpọ́sítélì, wọ́n kóra àwọn jọ, àwọn náà tó bẹ̀rẹ̀ iṣẹ́ ìyanu. Ṣùgbọ́n njọ́ tí Sátánì mú wọn, ó ní Paul àmọ́, Jésù àmọ́, ṣùgbọ́n tá a lẹ́yìn Bíbélì ní ó ṣe wọ́n ṣàkàṣàkà. Lẹ́ni mo máa ń sọ fún yàn, tẹ́ bá rí pásítọ̀ tí ó bá ń ṣoògùn, kò ṣoògùn rí ni. Tẹ́ bá ti rí pásítọ̀ tó ṣe ń ṣàwo tàbí tó ń ṣoògùn, kò ṣàwo rí, kò ṣoògùn rí. Kí ló dé tó ń pè mí lọ́tùnba Jésù? Ọ̀túnba kí ni mí tẹ́lẹ̀ kí n tó dọ̀túnba Jésù? Ń bo mo ti kọ́kọ́ jọ̀túnba kí n tó wá di ọ̀túnba Jésù. Word and opposite lọ́rọ̀ ilé ayé. Ọ̀túnba kínní kan wá dọ̀túnba Jésù. So àwọn tí wọ́n tí ẹ̀ ń bó gbọ́ àáfàá kan ẹ borí lọ́wọ́ ọ̀lẹ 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 àfàjù aláìníkan ṣe, ṣé wọ́n borí lọ́wọ́ ànábì Muhammed ni? Ṣé wọ́n borí lọ́wọ́ Jésù ni? Even ọmọlẹ́yìn Jésù fi idà ṣá èèyàn létí báyìí, ó dẹ̀ gé bọ́ọ̀lẹ̀. Jésù mú etí yẹn, ó fi sétí ẹni yẹn padà. Ó ní ẹni tó bá fi idà pààyàn, idà náà la ó fi pa. So àwọn àáfàá tí wọ́n ń ṣe yàmàyàmà yẹn, wọn ké kúra ní wọn dé ibi wípé ẹ gbọ́dọ̀ pààyàn ni. Àwọn Kìrìsìtẹ́nì tó yẹ bá sì rí church leaders tẹ́ bá ti rí, ṣùgbọ́n nǹkan kan tí ó kàdí gbogbo ẹ̀ ni pé Bíbélì mi sọ fún mi wípé nípa èso wọn la ó fi ṣe kíni, la ó fi mọ̀ wọn. Ìṣòro Nàìjíríà nípa ní àdarí rere, ó lè ọ̀kánjúà ni àwọn tí wọ́n wà bẹ́ẹ̀ ni, ó lè àti kíni, ọ̀kánjúà. Bí wọ́n bá ń tepo ní ₦200 lónìí, ta ni bàbá rẹ̀ gbẹ́? Ta ló ní kànga? Ta ló ní kànga epo tí à ń lò yẹn? Ta ló jẹ́ pé ìkùlé bàbá ẹ̀ ló ṣe omi, ló ṣe epo síbẹ̀? So tá a bá tà ní 200, even ká tà ₦100, ṣá lè short ni. Tẹ́ bá ti rà pọ̀ mi tà tó bá short láyé, ayé ẹ̀ bàjẹ́ nìyẹn. So àwa la lépo, àwa náà là ń gbówó lé, àwa náà. Àwọn tá a nílò lórí wọn fẹ́ràn wa. Àfi kọ́ lọ́run fúnra rẹ̀ kó dá sí ọ̀rọ̀ wa, because àwọn olórí wa ò fẹ́ràn wa. Ẹ jọ sà, tẹ́ bá ní ₦1 billion lọ́wọ́, ẹ wá máa ná ní, ẹ lọ tabulate kẹ́ hundred hundred nine hundred hundred thousand lójoojúmọ́, ẹ wo iye ọdún tẹ́ fi ná 1 billion fa.
Ẹ wá sọ wípé 1 billion yẹn o kò tó fún oúnjẹ president. Ṣé wọ́n fẹ́ pa èèyàn jẹ ni? Ẹ pé kò tó fún vice. Ẹnìkan ra mọ́tò, ẹnìkan ṣoṣo ra mọ́tò 100 billion. Ṣó fẹ́ tó bá lẹ́yìn ìgbà tó bá fò lófurufú, ṣé yóò tún fẹsẹ̀ kan lẹ̀ ṣá? So àláwọn olórí tó dáa. Problem tá a dẹ̀ ni wípé àwa àlù náà á dáa. Tá a bá dáa ni, ṣèbí bẹ́ẹ̀ nìkan bá lóun, I pledge to serve Nigeria with all my strength. Kì í ṣe ọ̀rọ̀ ti mẹ̀kúnnù ni "I pledge to serve Nigeria with all my strength". Ọ̀rọ̀ "I pledge to serve Nigeria to steal the money of Nigeria" làwọn leaders wà eléyìí ṣe. "I pledge to steal the wealth of Nigeria", not to serve. They were not here to serve. Àwọn tó ń serve nínú àwọn olóṣèlú wa, few ni wọ́n. So tó bá dẹ̀ ti jẹ́ wípé àwọn aráàlú náà, tá a bá ti rí 2,500, ₦5,000, tó bá ti jẹ́ pàǹtẹ̀lé wọn, Nàìjíríà ò lè dájú báyìí lọ. Kí gbogbo àáfà, àwọn ulama àti àwọn G.O. ká parapọ̀, ká kóra wa lọ etí òkun. Ọlọ́run ò ní gbọ́, nítorí ó sọ nínú ìwé Àìsáyà chapter 3 verse 10, ó ní ẹ sọ fún olódodo pé yóò dára fún un, wọn ó jẹ èso iṣẹ́ wọn. Ń bò dẹ́sẹ̀ ìkọkànlá, ó ní ẹ sọ fún èèyàn búburú pé kò ní dáa fún un. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi náà ni Evangelist Shina Owólabí Ọ̀túnba Jésù, tí wọ́n ń pè ní Kosawa lánàá kan. So lẹ́ni, ìmọ̀ràn mi fún gbogbo Nàìjíríà ni wípé kí gbogbo wa padà sọ́dọ̀ Ọlọ́run. Ọ̀dọ̀ rẹ̀ ni àánú wà. Tí Ọlọ́run bá dẹ̀ ṣàánú fún yàn ń ṣẹ́jú kan, ó lè jẹ́ dọjọ́ ọkú ẹ̀. So ká fi ọrọ̀ ayé tí ó tán, ká fi sílẹ̀. Ẹ má dẹ̀ jẹ́ ká gbàgbé, béèyàn bá so lóńdè mọ́rùn tó fi ṣe àjídèwe, tó jẹjẹjẹ tó ku irú ẹṣin, tó tún jẹjẹjẹ tó tún ku ọkíní, ìjọ kan náà ni ó kú. So ká gbà wípé ilé ayé kì í ṣe tiwa o. Ọjọ́ kan ní gbogbo wa a ó dúró níwájú ẹni tó dá ayé àti ọ̀run, a ó jábọ̀ gbogbo subject láyé. Ọlọ́run bá wọn ṣe chemistry, kò bá wọn ṣe geography, kò bá wọn ṣe mathematics. Subject kan ṣoṣo lọ́lọ́run ṣe, accounting lọ́lọ́run ṣe. We will give account for whatever we do on earth, both Muslim, babalawo or whatever you call yourself, or Christian. Gbogbo wa la ó dúró níwájú Olúwa, a ó dúró níwájú Ọlọ́run, a ó jábọ̀ níjọ́ kan. A ó jábọ̀ fẹ́ni tó rán wa níṣẹ́, a ó jábọ̀ fẹ́ni tó ṣẹ̀dá wa, tó rá wa fúnra wa kọ́ la nira wa. Mo ní Fuji gospel tó yá pé tí mo bá kọ, ijó àṣẹlẹ̀ ń bẹ. Ọ̀dọ̀ Jésù ni wọ́n ti rí, ọ̀dọ̀ Jésù ni mo ti rí ilẹ̀kùn ayọ̀ tọ́ta ṣe báwọn tì, ọ̀dọ̀ Jésù ni wọ́n ti ṣí. Àwọn orin nìyẹn. Ọ̀dọ̀ Jésù ni wọ́n ti ṣí ilẹ̀kùn ayọ̀ tọ́ta ṣe báwọn tì o, ọ̀dọ̀ Jésù ni wọ́n ti ṣí. Àwọn orin wà tó jẹ́ pé tí máa kọ́ ní gospel, àwọn èèyàn máa jó gan-an. Ọlọ́run dẹ̀ tún ti ṣe ń sìn, Ọlọ́run tó ti tara mi gbé àwọn ọmọ olórin gan dìde gan. Gbogbo ọmọ mi pátápátá ló fẹ́ jó lórin tán, tó dẹ̀ jó lórin ẹ̀mí. So. Ẹ̀yin tí a fẹ́ pè mí sórí aago mi, 081 081 53 50 39 95, 081 53 50 39 95.